Ẹ̀yin tèmi nílé, ẹ máa kújọ́ méjì, ẹ kújọ́ mẹ́ta. Báwo nílé wa? Báwo ni nǹkan? Ṣé kò sí ìyọnu? Gbogbo ilé wa ń kọ́? Gbogbo àwọn baálé ilé wa ń kọ́? Àwọn mummies náà ń kọ́? Ẹ̀yin sisters tẹ̀ ń wò mí, ẹ̀yin náà súnmọ́ tòsí. Gbogbo ẹ̀yin ọ̀ṣọ́rọ́ ọlọ́mọge, ẹ̀yin náà súnmọ́ tòsí, torí pé kí ni, abala gèlè ọdún náà la ṣe kí ni, òun la já sí báyìí lórí ètò yín, ètò Gbẹbíró. Níbo la wá ń lọ lónìí o? Orúkọ tèmi ó sì wà bákan náà. Orúkọ mi Princess Bọ́látitó Honest. Èmi náà ni màá tún ṣe kí ni màá tún gbé wa lọ ṣàbàyè lénìí lórí gèlè wíwé. Níbo là ń lọ? Ẹ wò ó, gèlè tòní very simple, very very simple, kò níyọnu dára àti rárá. Torí ẹ̀ ni mo ṣe pè ní kí ni o, Kí lẹ feel. Kí lẹ feel lórúkọ gèlè tá a máa wé lénìí. Mo sọ fún wa pé tá a bá fẹ́ wé gèlè, ẹ má jẹ́ kó ju awẹ́ mẹ́ta lọ tàbí awẹ́ méjì, nítorí pé a ṣẹ̀ ń kọ́ gèlè ni. Tó bá jẹ́ pàrọ̀ tá a ti wà familiar tó ti tá a ti mọ̀ ọ́ dáadáa, a lè wé awẹ́ mẹ́rin. Ṣùgbọ́n fún àǹfààní àwọn tó ṣẹ̀ fẹ́ máa kọ́, fún àǹfààní àwọn tó fẹ́ mọ gèlè wé, torí pé kí ni, àwọn èèyàn ti ń fi gèlè, wọ́n ti ń fi gèlè gbọ́kọ láyè sí. Madam, má jẹ́ kí wọ́n fi gèlè gbọ́kọ lọ́wọ́ ẹ. Sister, má jẹ́ kí wọ́n snatch ọkọ ẹ lọ́wọ́ ẹ torí gèlè. Ìwọ náà ṣe kí ni, tara ṣàṣà mú gèlè ẹ jáde síta. Tó bá jẹ́ pé òfì ló bá fẹ́ lò, bẹ́ẹ̀ mi náà ṣe fẹ́ lo tèmi yìí, máwẹ́ méjì tàbí kó máwẹ́ mẹ́ta, kò ní trouble ẹ rárá, kò ní fún ẹ ní problem at all. Nǹkan tí mo wá ń sọ rèé lórí gèlè Kí lẹ feel. Ìwọ ṣáà ti mú gèlè bí mo ṣe mú yìí, má wulẹ̀ bu pleats, má wulẹ̀ ṣe nǹkan kan. Yóò lè ṣẹ́ sí méjì tàbí kó ṣẹ́ sí ìlàjì bí mo ṣe ṣẹ́ tèmi sínú yìí. Ìwọ náà ṣẹ́ tiẹ̀ náà bẹ́ẹ̀, kó ṣe kí ni, gbé e lásìpàkọ́ bí mo ṣe gbé ti tèmi yìí. Gbé báyìí, kó wá da, kó mú ọwọ́ méjèèjì padà sí iwájú ẹ báyìí. Ọwọ́ méjèèjì tó mú padà síwájú yẹn, mú kó jẹ́ dọ́gba dọ́gba, kíkan má ju ìkan lọ. Wàá wá fold ẹ̀, wàá fold ẹ̀. Má wé òdì gèlè o, ojú gèlè ni kó wé, torí àwa kan wà tó jẹ́ pé níbi tá a bá ti ń fold gèlè yẹn, àá ti mú ojú, àá ti gbé e sí inú, àá mú òdì, àá wá kọ síta. Ó yá, so méjèèjì papọ̀ báyìí. Very easy, kò jù báyìí náà lọ o. Ó yá, adjust ẹ̀, adjust ẹ̀ dáadáa. Tó bá ti adjust ẹ̀ to your own taste, tí ò bá le tó, ó yá, tún fún bẹ́mi náà ṣe fún tèmi yìí. Ṣó wá rí? Dá ọwọ́ méjèèjì padà síwájú, dá padà síwájú báyìí. Ó yá, stretch eléyìí tó wà níwájú yìí, stretch ẹ̀ dáadáa. Wàá wá mú, wàá máa pleat ẹ̀ báyìí. Wàá máa pleat ẹ̀ díẹ̀díẹ̀ bó mo ṣe ń pleat tèmi yìí náà. Wàá máa pleat ẹ̀, wàá máa pleat ẹ̀ tó máa fi dé òkè. Wàá fọwọ́ press ẹ̀ mọ́lẹ̀ láàárín níbi tí o ti mú yìí. Eléyìí tó wà tó kù níbí báyìí, pa inú ẹ̀ pọ̀ méjì báyìí tàbí mẹ́rin, kó wá twist ẹ̀. Ó yá, máa twist ẹ̀ bẹ́mi náà ṣe ń twist tèmi yìí. Tó bá ti ń twist ẹ̀, make sure pé ó le dáadáa. Wàá twist ẹ̀, wàá wá gbé sí agbede méjì èyí tá a ti ṣe. Wàá máa twist ẹ̀, wàá twist ẹ̀. Tó bá dé ẹ̀yìn, ó rí i pé o ti twist ẹ̀ dé ìpàkọ́ báyìí. Rọra yẹ̀ ẹ́ sẹ́gbẹ̀ẹ́ kan tàbí ní àárín yẹn, kó o fi pin mú mọ́lẹ̀, torí kó má bàa jábọ́ tàbí kó má bàa jábọ́, kó má bàa dàrú. Wàá mú pin yẹn, wàá fi mú mọ́ ti tẹ̀yìn yìí bí mo ṣe mú yìí. Ṣá ti ń rí báyìí? Wàá mú mọ́. Tó bá ti wá mú mọ́, wàá tún bẹ̀rẹ̀ pleating yẹn padà, wàá dáwọ́ yẹn padà, wàá tún bẹ̀rẹ̀ twisting yẹn padà. Wàá twist ẹ̀ padà wá sí iwájú níbí. Tó bá ti twist ẹ̀ déwájú, wàá tún wá fi pin yẹn, wàá tún fi mú mọ́lẹ̀, torí kí ó má bàa tú tàbí kó jábọ́ lórí wa ni o. So tá bá ti mú báyìí, ọ̀rọ̀ pẹ̀lú pin ní gèlè tá à ń wé ńsìn. Ẹ ti rí, tèmi ti fix dáadáa báyìí. So ọwọ́ tó wá wà níwájú yẹn, à á adjust ẹ̀. Ẹ jẹ́ ká adjust ẹ̀. Èyí tó wà níbí, à á kọ́kọ́ mú, à á fi pin mú òun náà mọ́lẹ̀ níbí báyìí bí mo ṣe mú tèmi yìí. Níbi tó parí sí, ẹ jẹ́ ká fi pin mú mọ́lẹ̀. À á mú pin, à á fi mú mọ́lẹ̀ bẹ́ẹ̀mi náà ṣe mú tèmi yìí. Ó yá sister, ẹ̀yin náà ẹ mú tiyín. Ẹnìkan gbé wá látọ̀run, ẹnìkan gbé wá látọ̀run. Yé fowó wé gèlè mọ́. Nǹkan tí ìwọ náà lè ṣe fúnra rẹ̀ ni. Kò ń ṣe pé ó fẹ́ lọ òde lónìí, wàá lọ fowó wé gèlè. Ó fẹ́ lọ sóde lọ́la, wàá lọ fowó wé gèlè. Ojoojúmọ́ ni wàá máa fowó wé gèlè. Ọdún mélòó ló fẹ́ ṣe dà? Bóyá daddy ò tiẹ̀ wá like, bóyá daddy ò tiẹ̀ wá like ẹ̀. Ṣó mọ̀ pé tó bá ti wé tán, àwọn gan ló kọ́ máa sanwó ẹ̀ nulẹ̀ pé ọkọ mi ò rí gèlè tí mo wé lénìí ni. Òde tá à ń lọ yìí, kí ló feel lórúkọ gèlè yìí o? Kí ló feel?
Ṣé bí mo ṣe mú mọ́lẹ̀ ń sìn, ó ti le dáadáa. So òkè yìí báyìí, òun ni iṣẹ́ kù sí. Kí ló feel mo pe orúkọ gèlè yẹn o. Òkè yìí, òun ni iṣẹ́ kù sí. Àwa mú òkè yìí, á papọ̀, á tún lo pin fún un. Mo sọ fún wa pé ṣe pin ni. À mú òkè yìí, á fi pin mú mọ́lẹ̀. Bí mo ṣe mú tèmi yìí náà, fi pin mú. Tó bá ti fi mú, á dúró. Kò séyìí tí ò. Wàá tún mú tòkè yìí náà, wàá tún fi mú mọ́lẹ̀. Ó ní. Ṣé ti rí bí mo ṣe fi ń mú yìí? Tá bá ti fi mú tán, a ti wé tán nìyẹn o. Kí ló feel nìyẹn o. Gèlè kí ló feel nìyí o. Try, sister. So àwa adjust ẹ̀ níbí báyìí. À á adjust ẹ̀ dáadáa. À á adjust bí báyìí náà báyìí. Ẹ wò ó, kí ló feel jù bẹ́ẹ̀ náà lọ. Òde wo lẹ fẹ́ lọ tẹ́lẹ̀ yìí ò lọ, sister? Òde wo lẹ fẹ́ lọ tẹ́lẹ̀ yìí ò lọ, madam? Ẹ try ńlẹ̀ náà. Nǹkan tó easy láti ṣe ni. Very easy, ó dẹ̀ wà unique. Gèlè kí ló feel ẹ̀ ń wò yẹn. Ẹ wò ó, àní rí jù báyìí lọ lọ́sẹ̀ yìí. Ìpàdé wa ó tún di next week. Bye.